Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming videos.
So Yomi, ìgbà tó túnṣẹ́ pín, tó o túnṣẹ́ pín, ṣo kárí àwọn tí a lọ pé ẹ̀yin tèmi, mo ti túnṣẹ́ pín o. Àṣàmọ́ tẹ̀ ń fún mi yẹn, àṣàmọ́ egun tẹ̀ ń fún mi yẹn, ẹ́ kò tó mi o, kò pé mi o, gbẹ̀m kò ní í dáa fún ẹ. Ogun ló máa pa tiwa àti TikTok, ogun á pa yín papọ̀. Ẹni tó ní TikTok gan, ayé wa tiẹ̀ máa bàjẹ́ ni. Àwọn olórí burúkú ni ẹ. Nígbà táwa yìí ò wá TikTok, ẹ rí bí TikTok ṣe gan tó kan tó ẹ bó ṣe kan gógó. Favourite gan orí wa lásán sáré hàn wá ni. Ìgbà tí TikTok sọ pé orí òun burú lọ́rìn òun, favorited sáré hàn, ó hàn wá ni. TikTok ló padà bẹ̀bẹ̀ tó kágbára wálẹ̀. Àbólórí burúkú ni ìwà tẹni tó ní TikTok. Abẹ́ ń ṣeré, abẹ́ fẹ́ kí n lọ fẹjọ́ yín sùn daddy mi Donald Trump, White House. Kò ní dá fún ìwà tẹni tó ní TikTok papọ̀. Èmi, àwa tá a wà l'Amẹ́ríkà, a lè gbé ìyálàjà wa tẹni tó ní TikTok ṣépè, torí bí òrí wa kò jẹun, bí òrí wa àwa ará Amẹ́ríkà, ààrẹ ò ní yá, orí àfọ ẹ̀dùn àdùn. Àbólórí burúkú ni ìwà tẹni tó ní TikTok. Ọgbẹ́ ṣì olóbùkún. Yọmi, àwọn tí jẹ́ fẹ́ ẹ̀ wọ́n ò fowó jẹ́ yà, wọ́n ò fi owó jẹ́ yà ní ìṣẹ́jú kan sí kejì. Wọ́n máa ń sanwó ni. Maga don pay, shout hallelujah. Maga must pay lọ́rọ̀ wọn. You ask, they deliver ni. Tó o bá ti ṣe ń béèrè báyìí, wọ́n máa ń deliver ni. Ọ̀jẹ̀ ń lè rò jẹ́ ń lè gún, ọ̀jẹ̀ ń lè rò jẹ́ ń lè gúngún. Òun jẹ́ ń lé orò, ó tún jẹ́ ń lé egúngún. Òun ṣàfẹ́rí fáyán, ó tún ṣàrìnà kò fẹ́ dìyẹ. Bó ṣe yẹ kó dáa fún wọn náà nìyẹn. Ìwọ ló máa gbé wọn débẹ̀, àfi kò gbé wọn débẹ̀. Tó o bá gbé wọn débẹ̀, àfi kò gbé wọn débẹ̀. Máa bá ṣe lọ, Yomi máa bá ṣe lọ. Jókèmù wá ní kó má dáwó fún Yomi mọ́. Kí ló dé náà ní dáwó fún Yomi? Ṣé Yomi ti parí iṣẹ́ ni? Ṣé Yomi ò gbé eyín débẹ̀ mọ́ ni? Jókèmù, kí ló dé tó ní kó má dáwó fún Yomi mọ́? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ nínú ilé yín? Kí ló ṣẹlẹ̀ lórí green app? Ó rò pé mi mọ̀ pé ti dàrú lórí green app. Kí ló ṣẹlẹ̀ lórí green app kó tó bọ́ta, kó tó sọ pé kó má dáwó fún Yomi mọ́? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ lórí green app ẹ tó fi bọ́ta, tó fi sọ pé kó má dáwó fún Yomi?
Mummy Comfy, Yomi náà sọ lánàá pé Jókèm ní PA, ní PAPS. Ìgbà tí Yomi jáde lánàá, ó ní Jókèm ní PAPS. So definitely bóyá ó ti dàrú lóòótọ́ lóòótọ́.
Jókèmù, mi tí ìdọ́dọ̀. Kí ló tó ń sá kiri? Kí ló tó ń sá kolobá kolobá kiri? Ẹlẹ́ṣẹ̀ ń lé ńgbà tí a kò lé. Ó mọ kí kankan wà tó ń pè ní conscience, ẹ̀rí ọkàn. Hey, thank you, my sister. Ẹ̀rí ọkàn ló máa máa jẹ́ ẹ̀. Ẹ̀rí ọkàn máa máa jẹ́ ẹ̀. Yomi, let me tell you something. Tí Yomi bá jáde lénìí, who is the CBEX part two? Tí Yomi ju CBEX lọ, ó gbá wọn neat. And Yomi is not done with you guys. Yomi ò tí ṣetán pẹ̀lú yín. By the time tí Yomi bá ṣetán pẹ̀lú yín, èmi àbẹ́yàn kọ́kọ́ ló máa sọ fún yín pé Yomi ti ṣetán pẹ̀lú yín. Ẹ̀yin gángan lẹ́ máa mọ̀ pé, ah, Yomi ti ṣetán pẹ̀lú wa. Una body go pepper una. Una go feel am. The woto woto go reach una. Ṣé ìpọkọ mi ṣó ti lọ mọ́ àwọn ọmọ? Àbí kò tí lọ? Ṣáàgì tó jáde sí. Ìwọ wá ní kí Yomi má wá, kó má dáwó fún mọ́. Owó wo ló máa fi ṣe ìyìn rere tó gbé dání? Ìyìn rere, iṣẹ́ ìyìn rere tẹ́ gbélé lọ́wọ́, owó wo lẹ fẹ́?
Thank you. Yeah, ó ṣe.
Àtọ́rí pé wèrè ni ẹ́, a sọ̀rọ̀ gbàgbé ọmọ aláyé bàjẹ́.
See? Eh, you can see that the J is nice. Ó mọ̀ kó rẹ̀ mi. But èmi ló yẹ kí lọ máa àwọn ọmọ yẹn, ó ti lọ bá mi mú wọn. Àwọn méjèèjì ò ṣiṣẹ́ lè dá wa. But me, I'm so tired and lazy today. Today o, I'm tired and I'm lazy. Kí ni mo ṣe láàárọ̀ iná? Mo
Ẹ já kúrò ń bẹ̀ jàre. Ẹ má play ẹ̀ mọ́jọ. Kí ló fẹ́ sọ gan sef? Ó ti rí pa ń play òun. Mi ò like kíní àwọn fipá yẹn. Let's ẹja give submission. Let's give submission. Mi ò like fipá yẹn. Ṣe tún fẹ́ ká lọ sọ́dọ̀ tẹni ni? Gbogbo yín lẹ ṣáà máa fúnyàn ní kínní, ẹ máa jẹ́ kéèyàn lọ sí àwọn shows káàkiri. Láyọ̀ cute. Ẹ tún fẹ́ ká lọ sọ́dọ̀ tẹ́ni ni? Kí ni tẹ́ni sọ pé ó ṣẹlẹ̀? Ẹja tún lọ gbọ́ tọ̀dọ̀ ẹ̀.
Waiting for pairing.
Àwọn wo ló tún fún jẹ? Àbí ṣé àbí èmi ló tún fún jẹ ń bẹ̀? Ṣé mi mo tún dáràn tẹ́ni báyìí? Láyọ̀ cute, ṣé èmi mo dáràn tẹ́ni báyìí?
Paired.
Oh God. Ah.
For
Kí lélẹ̀?
Lórí ibú àgbàlagbà, kó o máa sọ̀rọ̀ sáwọn ọmọ kéékèèké tó jùlọ, kó o máa láwọn ọmọ ń dókó ká ìwọ tó ipá àgbàlagbà arúgbó ara lọ fi ń solóṣó. Èmi nísìnyí mi ètí dìyà àgbà, ọmọdé sì ni mímọ ìsolóṣó mọ́. Ìwọ tó tún wá dìyà àgbà, ó wá solóṣó, o ò tún wá jẹṣẹ́ ẹ̀ tó ń jẹṣẹ́ bàbá ọmọ tó ti bàbá ọmọ tọmọ rẹ̀ kú. Olórí burúkú, òbò lẹ́fí báyé bàbá ọmọ jẹ́. Gbogbo ilẹ̀ ń dá òbò jọ sí lọ́rùn, kò lè lọ lé mọ́. Òbò ya bẹ́úlà ti di pinyìnkì fún, ó ti di nǹkan míì fún títí yín lolórí burúkú yín lẹ́ ń pè tí lọ́rùn. Olórí burúkú yín títí yín ni ẹ máa lẹ́ lọ, ẹ lọ kọ̀ǹfẹ́sà, ẹ lọ orí òkè láì mọ̀ pé kọ́ǹpù lẹ́ lọ, ẹ lọ ká. Ìyàwó tí ń bẹ́ lẹ́jẹ́jẹ́ á retí pé kò ń gba nǹkan ara. Olórí burúkú yín jos bro jos àti táyàdì tọ̀wọ́n á máa fọwọ́ gbé bàbá jó, á máa fọwọ́ gbé bàbá jó. Bàbá ti dẹnu kọlẹ̀ torí gírèsì ti gbàgbẹ. Ìdí burúkú, ìdí òfò, á onídìí òkè àwọn àǹtí cd
Ṣó ń dùn ẹni
cd bẹ̀ ìdí òkè ló ní àlọ́ náà ti kún láyà. Tẹ́ bá rí gbáyà rẹ̀, olórí burúkú, ta ló ń lo kosté fún gírèsì? Ìwọlé mi dóko bí ajá ká dá fún ọ, kára gbá fún ọ, kò ní yẹ, kò ní yẹ gbogbo tó ta lọ. Olórí burúkú, onídìí òkè, sídìí ma ẹlẹ́sẹ̀ pìpìrì, ẹwẹ́sẹ̀ wèrè bó ṣe tóbi lẹ̀, ẹwẹ́sẹ̀ bó ṣe tóbi, ó dẹ̀ tínrín lókè.
Wàá kélé ni.
Iwájú rèé bí òkè Olúmọ. Ayé ẹ má làbàṣkẹ́ sí o gèrè, ayé ẹ ta pa sọ pé pa o, ayé ẹ ló ta wàá fẹ́ kú sí mi lọ́wọ́. Àbí tó o bá mú proof ibi tí mo ti dó Òdùmọ́sù jáde, tó o bá mú proof ibi tí mo ti rún Òdùmọ́sù, ayé ẹ máa bàjẹ́ sí mi lọ́wọ́ níṣẹ́. Ìjà láti ẹ̀ kéré jù fún mi láti gbé sáré, màá gbé ìyá ẹ̀ sáré. Ìwọ olórí burúkú, olóòrùn onídọ̀tí, wàá máa sọ̀rọ̀ sáwọn ọmọdé. Ó mọ̀ pé tọmọdé bá fi ẹ́ wọgbọ́n ló máa ń le jù. Ìwọ náà fẹ́ gbògo fún èyí ògo tèmi tí n bá fún ẹ lésì.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sí record
O fẹ́ kí n fún yín lésì ní kẹ́lẹ̀ níbi lògo mi.
Ẹ bá wa sí record Kàrímọ́
Èmi máa ń gbó mo kálá lórí ògo mi gan. Ó mọ iye ìyà tí ń jẹ́ kí n tó rógo mi lò.
A máa rí, a máa rí.
Ó mọ iye ìyà tí mo jẹ kógo tó dé, wọ́n gbé mi gbóná. Ìwọ wá rò pé bóyá wàá kàn déédéé wá tí n bá ti fún ọ lésì ọ̀rọ̀ pé wàá káṣí. Rárá o, bọ́ ọ bá ń bú mi, tó bá bú mi yẹn náà lọ́ máa wù ẹ́ mọ́.
Ó máa jẹ gbá
Tó o bá tún ti stop, àwọn èèyàn tèmi máa padà wá. Ọlọ́run aládé ń gbọ́ lọ́wọ́ àwọn tó bá bú mi. Ìjọ tó bá bú mi náà ló máa rérò yẹn. Ìjọ tó o bá tún stop rẹ̀, ò ní rí kankan mọ́. Máa gbogbo ẹ̀ èmi kan kálábì ìyá àgbà ni orí òòrà gbà búlọ́gà ni ó kálá pẹ̀lú ògùn ẹ̀, ọ̀sùn mọ̀pọ̀ ọmọlẹ́yìn ẹ̀ náà làwọn àwa náà sọ ọmọlẹ́yìn rẹ̀ rí.
Kí ló ṣe lè?
Mo kálá pẹ̀lú ògùn mi. Tó o bá popular látòrí kan ní mi tó wá sọ́dọ̀ tèmi tẹ́ni ọmọlógo, Tó jẹ́ ìkànnì tẹ́ni ló ti popular táyé ti mọ̀. Ìjọ tí ẹlẹ́dẹ̀ mi bá bínú sí ọ, wà ní ojú kan tó wà bí omi adágún mọ́ ọ̀ ní mọ̀ ọmọ. Máa bẹ máa bínú bá sì ṣe ń bí mi sí ògo mi yẹn, màá máa gbà ní iyì tí mo ti tó ti ń fún ẹ látọ̀dọ̀ mi, ò ní rí lò mọ́. Tí màá bínú sí ọ ló, tí màá bínú sí ni má kàn fi ọ lẹ̀ bọ́. Tó bá múnú bí mi tí mo rí pé ó dà mí àyín gbòǹgbò mi ò lè ní yíbi kankan. Kò síbi tó mẹ́rúkọ ẹ tó máa ń porúkọ ẹ ò lè ní èmi kálá, torí pé mo jìyà lógo mi. Ẹni bá ṣe dáadáa sí mi ni máa ń bùn lógo. Ìwọ tí n bá tó wá bùn lógo mi tí mo fílẹ̀, tó bá sì ń jẹ mẹ́sẹ̀, ìjọ tí n bá ẹ lè bínú tán, ayé ẹ̀ tó bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Olórí burúkú, ẹni òfò.
Ẹ máa gbà wá
Ẹ bá rẹ́sẹ̀ wèrè bó ṣe ṣe ti kiri dúró bolo tí lówó ra bàtà tó wọ̀ tó rówó ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, léèsì tó wọ̀ máa gbà léèsì wa tó wọ̀ lọ bí olórí burúkú. Ṣé bó o ṣe lọ́mọdò sí lọ́mọ lọ́mọ kò tí tó o tún fẹ́ lọ́mọ bàbá sítù, bẹ́ẹ̀ ló ń ṣe báyìí ló tún ah ah. Ṣé bí ìyàwó ilé ni ọ́? Téèyàn bá fẹ́ ya fọ́tò pẹ̀lú ọkọ lọ́kọ, èèyàn máa ń káwọ́ gbéra ni. Wàá káwọ́ síwájú bí ẹni tó fẹ́ rojọ́ ní kóòtù. Olórí burúkú, wàá káwọ́. Olórí burúkú rí o káwọ́ gbéra Grace o. O tún fẹ́ náwó, tún fẹ́ fi kọ́dù bàbá oníbàbá. Bàbá ya yẹ báyìí, ó tún kíyàn bẹ́ẹ̀ ló nọnu bẹ́ẹ̀ bí kò fẹ́ kìsì sólórí burúkú, bẹ́ẹ̀ ló nọnu báyìí ló nọnu, ó tún fẹ́ gbẹnu mọ́ bàbá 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 yẹn sáà ń jẹ́. Ìgbà tí Grace máa yí ba ọtán báyìí tó lòun lọ́nu họ́ọ̀lù, inú rẹ̀ ti dùn. Ṣé owó tí wọ́n fún ọ sọ ọkọ pé fún Sítù, owó tán fi sínú envelope yẹn sọ pé, torí mo mọ̀ pé o ti yọ bẹ́ẹ̀ kò pé, torí envelope yẹn fẹ́lẹ́ pọ̀, ó dẹ̀ yẹ kó kún dáadáa. Ṣé kìí ṣe 50,000 ló fi sínú rẹ̀? Torí mo mọ̀ pé wọ́n fẹ́ fi tó 1 million sí. Ṣé kìí ṣe 50,000 lọ o ti kọ́ òkú pamọ́, o ti fowó rárá bàtà àtàṣọ, ó wá ń lọ yí bá tán, ọ̀ ń lọ ní hall, ọ̀fẹ́ lọ jókòó sọ́ni kọ́ lọ jókòó ni mò ń wò dí òkè àti cd àṣà àti cd mọ̀ ni mọ̀mọ́ cd bẹ̀ àṣẹ cd bẹ̀ ló kọ rẹ̀. Ó wá ìdí ń bá ga lókè báyìí ni mo wo tán, mo wo ẹsẹ̀ rẹ̀ pìrìpìrì yé. Mo ní kíní nídìí lẹ́yìn lóòótọ́ o ní tán ṣe kìtìpì àtẹsẹ̀ gbogbo pẹpẹ gbogbo èkìtì ẹsẹ̀ rẹ̀ ṣe pọ̀npọ̀n. Mo ní kí ló dé ní Gírẹ́sì gbó níta fi jàlábí àrùn páálí wá sórí Yomi Hamzat tó gbẹ tinú tẹ.
Mi ni mo gé bẹ́ẹ̀. Wig yìí, wig orí mi, owó ẹ̀ á bọ̀ yálà ìyá ẹ̀. Olórí burúkú ààrẹ ó máa bọ̀ ẹ̀yin onírun òkú. Wig mi ti wà òkè, àṣejù ní wig, àṣejù ní sí egun ẹ̀ mí lórun òkú. Ẹ ṣé, ẹ ṣé, mi ìfẹ́ run òkú, mi ìfẹ́ run òkú. Ẹ ṣé, ẹ filẹ̀, ẹ filẹ̀. Èmi ni mo gé tí mo gé bàjẹ́, mi ìdẹ̀ lẹ́ni ẹ. Èmi ni mo gé bẹ́ẹ̀. Ṣẹ́ ti rí òun rè? Ẹ jẹ́ máa gbé nǹkan mi kiri bẹ́ẹ̀. Mo like ẹ̀. Mi ìfẹ́ run òkú, mi ìfẹ́. Ẹ ṣé. Ẹ̀yin onírun òkú, ẹ ṣé. As I was saying, a gbọ́ pé there is More PS Foundation, but ẹni tó wà ní More PS Foundation yẹn, ah, kí ni mo fẹ́ jẹ? Kí ni mo fẹ́ ní kí ọmọkùnrin bá mi ra bọ̀ náà?
Gbẹ́nu òṣè sọ nǹkan tí wàá sọ jàre.
Jẹ́ ní kó bá mi ra coffee, coffee ń wù mí. Kí n má lọ kọjá yìí mi, ṣó máa bá mi rà?
I should not play it. Wèrè ni Gẹ̀ẹ́sì jàre. Wèrè ni. Ẹ já give submission jàre. Ìwọ ń tẹ o ti bú bàbá tán ni. Papariano. O ti bú bàbá tán. Ẹ máa give submission. Reggie. Reggie. Ẹ kí Papariano wà ń bẹ, mi ò kí ń gbé kó wà ń bẹ, kó lọ máa bú bàbá lórí platform ẹ.
Ẹ kú iṣẹ́ mà.
Ẹ ṣe.
Ọlọ́run á dúró tì yín bẹ́ẹ̀ ṣe dúró tì bàbá Mohbad. Ẹ ṣé gan ma. Àbí ẹ ṣé gan ma. Ẹ jọ tẹ́ni ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Waiting for pairing.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Kí ló
Mo rò pé Papariano ló wà lẹ́yìn mi mà.
Paired.
Kí ni Papariano ń wà?
Ó fẹ́ wá bú bàbá ni, ẹ jẹ́ kó wá bú bàbá ká gbọ́.
Ẹ Reggie Lawrence, ẹ máa sọ. Reggie Lawrence, ẹ máa sọ̀rọ̀ yín.
Rich Grace ṣe fún ẹ tó ń bú wọn, ìwọ lórí tìdí bóyá o de pampers ni kò tiẹ̀ yé wa. Ó ṣe jẹ́ pé àwọn ẹni ẹlẹ́ni ló máa bú. Kí ni wàhálà ẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ pé network yín.
Sunday Igboho ni ẹ ṣe gbọ́ mi?
Ẹ ó dẹ̀ pé network yín.
Ṣé tí ń gbọ́ mi nísìnyí mà?
Ẹ ó yá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Dẹ̀yìn lẹ́yìn mọ́mi Rich Grace, àwọn kan ló ba ilé ayé ẹ̀ jẹ́. You a
Ẹ jẹ́ school record Kàrímọ́ ọkọ ẹ tí ń sọ̀rọ̀ sí o, ẹ̀yin tẹ́ mọ school record.
No, Títí Kush wà ń bẹ̀.
Ẹ jẹ́ kí Kàrímọ́ máa ṣe wèrè tiẹ̀ lọ, wèrè Amẹ́ríkà nìyẹn.
Títí Kush wà ń bẹ̀.
Tó bá wọ ọkọ ẹ̀.
Mi ò fẹ́ mi like máa play lady yẹn, mi like.
Ẹ kó gbé lọ kó ẹ gbé lọ sí àrò. Mọ́mi Kọ́fì, kí Tẹ́ni kó má dárúkọ mọ́mi Rich Grace at all, because the woman is a very very good woman.
Ẹ fi tẹ́nílẹ̀, ó yìí máa jẹgba. Ẹ fi tẹ́nílẹ̀, ó máa jẹgba mọ́mí Rich Grace yẹn.
Woman yẹn o ò lè lé wọn lẹ́yìn bàbá.
Ẹ̀yìn.
Olórí burúkú ni gbogbo wọn.
Reggie Lawrence, Reggie Lawrence, Reggie Lawrence, tẹ ẹ fi tẹ́nílẹ̀, tẹ́ní ìmọ̀ ó máa jẹgba ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ filẹ̀, ó máa jẹgba ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún ó ti wà frustrated.
Ògúnfe.
Àló lòun fẹ́ dóko, ó lóun fẹ́ dóko sẹ́ẹ̀. Ó ti wà frustrated.
Ti Tẹ́ni.
Ṣe rò pé easy kéèyàn máa dágbénu flat ni? Ah.
Bó ṣe bú Sunday Igboho tó burú tí mọ́tò fi gba ní Egypt nìyẹn. Ẹ lọ́wọ́ bó ṣe ń ṣe náà gbà yẹn náà nìyẹn. Ó ní in fact ìgbà yẹn ó lágbára gan. Wọ́n bèèrè ní wọ́n máa ń pe kinní kan ní Yorùbá Forum. Ó wà yẹn tẹ́ni tẹ̀ ń wò yìí. Ó ṣe fún ẹ. Bó
Network yẹn ó ń fluctuate.
Káàkiri. Bàbá 98, bàbá 98, bàbá 98, ṣé tí ń gbọ́ mi sí?
Àti ń gbọ́, àti ń gbọ́ sẹ̀. Ó ń seize, ó ń seize, ó ń seize.
Ok.
Ó ń seize.
Bá bọ́ sí balcony. Ẹ jẹ́ bọ́ sí balcony kí n wò bóyá ó máa lọ. Ẹ ó dọ̀nà.
Papariano, ṣèbó tó tẹ́ní, ṣèbó tó tẹ́ní ní alẹ́ ọjọ́ kan báyìí, Papariano.
Ok, ṣé ẹ lè gbọ́ mi nísìn? Ṣé ẹ ń gbọ́ mi báyìí?
Àti ń gbọ́.
Yes ma. Ṣe rí ìgbà tó wà ní Alànà, ìyẹn tẹ́ni olórí burúkú yẹn, Alànà, ó wà nínú Yorùbá Forum, bàbá Alànà tó jẹ́ Yorùbá leader. Bí lady ṣe fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ń bú wọn nìyẹn. Bàbá yẹn is a 98 years old. Ó máa pè ní Akíntólè, kí ní olórí burúkú ọmọ Egypt, ẹrú Egypt yìí. Ṣàǹgálà, gbogbo ayé ẹrú ló fi ń ṣe ní Arab. So Mama Rich Grace ò wọ́n ń ṣẹ́rú ẹ̀, wọn ọ̀dẹ̀ kí ń ṣẹ́ni tó lè fi sẹ́nu ẹ̀. Ìwọ kí ní rádaràdà ọmọ olóòkè yìí tó ń de pampers at your youth age. So tẹ́ni yẹn, èpè ló máa gbà, èpè ní ilé ayé ẹ̀. Ṣe rí Papariano, ìyẹn ń tiẹ̀ òkú tí ò ríbi gbé ni, ó sá kiri ni. Kó bá wa máa kí Mohbad lọ́rùn.
Kò ní dá fún ẹlẹ́dàá ẹ̀, kò ní dá fún ìyá tó bí ẹ lọ́mọ.
Ayé bàbá ẹ̀ ò ní dá.
Ayé ìyá ẹ̀ máa bàjẹ́ ni, kó má sọ ọmọ ẹ̀ olórí burúkú, ẹran ẹran ẹbọ.
Dá fún ẹ Papariano, ó máa ṣòfò, wọ́n máa bí ẹgbì, ó máa ṣorí burúkú, olórí burúkú, òkú ayé, orí yamayama, orí jàtijàti, ikú ló máa pa ẹ́ tẹbítẹbí taratara, olórí burúkú. Ìwọ tó lọ́mọ kí ẹ káàárọ̀, ò lẹ́bí kí ẹ káàárọ̀, ò lẹ́bí, ò lára, àkúdàra òkú ayé, ó bú bàbá tọ́lọ́ deport yẹ, olórí burúkú, wọ́n deport yẹ tó dèrò Nàìjíríà. Ikú ló máa pa ẹ́, ó máa ṣòfò ní, ó máa gbé ẹgbìn ni, olórí burúkú, olóṣì deportee. Ìwọ tó ti deport tó ti wà Nàìjíríà, o ò lè travel lọ́lú kankan mọ́. Ikú ló máa pa ẹ́, ajá ló máa jẹ ní, olórí burúkú. Ó dàbí kọ̀ǹdì, ó dàbí kọ̀ǹdì, ó dàbí nǹkan tí wèrè mọ́, ó yá wèrè.
Aláwọ̀ wo lẹgbẹ́ orí ẹ̀, Papariano?
Mami Comfy, MC Vengeance, ẹ̀sán ní ẹgbẹ́ ọmọ sókè.
Aunty Comfy, ẹ ṣe
Mọ́mí Comfy, MC Vengeance sọ ní ẹgbẹ́ ọ̀ sókè.
Ṣé Paparano kò ní já lọ bẹ̀ wọ́n bí ìyá ẹ̀dá kò ní dúró.
Sexy me, sexy me, ẹ ṣe mà.
Ìròkórílé wọ́n rí lé gidi bí.
Ẹ má wọrí, àwọn ògbọ́n pàmbì, àwọn ògbọ́n pàmbì, ó ti wọlé dẹ́kun lọ́wọ́ ni.
No, ẹ má, no, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má bù Papariano, ẹ má bù Papariano.
Ẹ má bu Paparano, ẹ gbé padà wá, ẹ jọ̀ọ́, ẹ gbé padà wá.
Ẹ jọ̀ọ́. Kí ló tẹ fi ń bu?
Ẹ gbé Papariano padà wá.
Ta ló drop Papariano? Mọ́mí lérí sẹ́yìn lẹ drop Papariano.
Tó bá fi dẹ, ẹ gbé Paparano padà wá, ẹ jọ̀ọ́, ẹ má bu.
Ẹ má bù Papariano.
Ẹ gbé padà wá.
Ẹ jọ̀ọ́, ẹ má bù. Tó bá ti wọlé, ẹ má bù, ẹ má drop.
Láti ṣọ́ra ẹ o, láti ṣọ́ ara ẹ, láti sinẹ́ àbí kí ló ń jẹ́ ṣọ́ àwa mọ̀ ẹ́ gidi gan, olórí burúkú ẹ, torí júéjúé ní ọ̀nà kóòtù pẹ̀lú ẹ́sàbọ̀dù ńgbà yẹn tí ẹni kò máa bọ̀ kó máa lù ẹ́ bó ṣe jọ́kùnrin tó sá sẹ́yìn ni ìwọ láti ìwọ ẹ̀fọn ẹ̀fọn burúkú tó lè jà yìí.
Papariano, come up, come up. Mo ti send request, ò fẹ́ wá pa, ò fẹ́ wá mọ́ ni.
Àǹtí Comfy ṣe ń gbọ́ mi?
Yes.
Ẹ̀hẹ́n. Láti àwa mọ̀ ẹ́ dáadáa Dublin, ṣé orí ẹ lẹ́tà kan ló jẹ́ á mọ̀ ẹ́, ó máa sá wọlé ni. Ìgbà tí Ọ̀ní ń kó wọn ní Dublin, olórí burúkú ẹ pohùn dání, ó sá sínú ilé ni. Ṣé ara ẹ gan gbogbo ètò ìṣe fún bàbá lọ́ba yẹn, bàbá ọmọ tó yẹ kán ṣe fún ẹni wọ́n fún ẹni bàbá lẹ́tà yálà ìyá ẹ wá sáré ni wọ́n lórí burúkú ẹ máa tọ̀ sídìí ni. Ìwọ lòṣì ẹ̀dá, ìwọ lòṣì ògúfe, olórí àwọn elébi, olórí àwọn olè, kò níṣẹ́ bó ṣe ṣe láyé ẹ̀ náà nìyẹn.
Ẹjọ́, torí Ọlọ́run, Kàrímọ́ ti ń táṣìírí o. Yomi ní request sí PS wípé òun fẹ́ ba ẹ̀ kó jọ òun nídìí ẹ̀pọ̀ ẹ̀ fowó fíìmù o. Ẹjọ́ mà, ẹ ní sùúrù mà, ẹjọ́ mà. Kàrímọ́ ti ń show evidence o. Paparano ti lọ sọ́dọ̀ Kàrímọ́, evidence ti ń jáde o.
Kò sí nǹkan tó lọ́dọ̀ bàbá ṣe. Ẹ yẹ ká continue títí wa pẹ̀lú bàbá. Wọ́n máa kékù ni, ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọn ń yọ, wọ́n máa yọ dànù ni.
Ẹ jẹ́ ń stream ẹ̀.
Olórí burúkú ògúnfe tó ń kó wọn jọ ti àárọ̀ ayé ẹ̀ nìyẹn. Ẹ lọ wọ antecedent láti sinẹ́.
Waiting for pairing.
Ìgbà kan tẹ́ bá rí báyìí, nígbà tí ewúrẹ́ yàgbẹ́ ni ìwọ láti tí ẹ pé ọmọ ọjọ́ ó ṣe èèyàn, wọ́n kàn ṣàfún ẹ lẹ́tà ni. Wọ́n ní lẹ́tà ló yẹ kó wọ́n ti fún ẹ ní Dublin kó lọ Wọ́n ti silent ẹ tipẹ́tipẹ́ ní kóòtù yẹn.
Paired.
Wọ́n kàn máa sọ fún ẹ pé tó máa tún kó orúkọ alọ́ba lẹ́nu ẹ tó máa wá sọ fún ẹ, kò ní ẹ̀fà dárúkọ. Ẹ ṣe mà, ẹ ṣe kàn mà. The Vengeance, bàbá, mo kí yín o.
Ok, mo fẹ́ play Kàrímọ́ náà.
Wabi, hope you're not stressed.
Mo ti ń play Kàrímọ́.
Okay.
Mo ti ń play Kàrímọ́.
Ẹ jẹ́ kí n fi chat èmi àti Daddy J yìí wọ̀nyí. Ìyá. Ẹ wo chat àwa méjèèjì. Ṣẹ́rí, ṣẹ́ ti rí chat èmi àti Daddy J? Ṣẹ́rí pé ti Daddy J ní white, tọ̀dọ̀ tèmi ní green. Thank you, good at. This is a WhatsApp chat. Hope you are not stressed out, beautiful. I'm just checking on you before I go to bed. Take care. But what can I do? He was checking out this chat. Ṣé bẹ́ẹ̀ ti rí pé Daddy J ní white, èmi ní green, àbí bẹ́ẹ̀ kọ́? Oya, let's go back to Yomi chat. Yomi ọ̀dẹ̀ àwa tá à ń gbọ́.
Ok.
Look at Yomi's chat.
But now that
Bẹ́ẹ̀ni oṣù sọ̀hún.
The high possibility that it is the Mr. Larry that recorded or told the
Ẹ ń gbọ́, ẹ wá wo chat yẹn. Ṣe ipò sọ pé forwarded, forwarded, forwarded. Yomi, gbẹ́nu dákẹ́. Did you see forwarded?
Yomi forwarded this conversation to another phone kó tó wá fi wọ̀nyí ni. Yomi ò gbé chat yẹn jáde bó ṣe lọ láàrin òun àti máa yẹn because kò fẹ́ kẹ́ rí nǹkan tóun fẹ́ rí. Èèyàn sọ fún ẹ, ó promise ẹ ní Netflix movie ní 1911. 1911 yẹn means 7, 11 minutes after 7. Ẹ̀yin ará Amẹ́ríkà, àbíkan tó mì nǹkan nìyẹn. That is military time. Military time nìyẹn. 1910, 1911 military time. Ó mean pé 11 minutes after 7. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin èèyàn? Is that not a military time? Yomi wá respond padà ní military time, 1912 military time. That is 12 minutes after 7 ni Yomi respond padà. Yomi is now saying it comfortably on his show yesterday pé òun ò tiẹ̀ mọ̀ pé PS Foundation ó offer òun ní Netflix movie, pé òun ṣẹ̀ṣẹ̀ respond ni.
Onírọ́ ni bọ̀bọ́ yẹn.
Pé láti February tó ti send nǹkan yẹn sóun.
Ó máa ń parọ́. Yomi onírọ́.
Òun ò mọ̀, òun ṣẹ̀ṣẹ̀ yìí ni. Imagine.
Oh, network yóò gbádùn.